Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And put on your life. You do life all the time. You go to studio, you go on studio and go and sing or something or whatever you want to do to talk about this thing. But you have kept quiet. People are now coming out to speak and defend and trying to shield you away, to put it on someone else that is your power of attorney. And the truth is that, like Oloyebi said, and you said it the first time, the other time that this there was an issue about accountability, that there's nothing meanwhile we do that Mr. Loba does not know about. And he confirmed that, and it's true. There's nothing. So whatever they are trying to do to shield him from it, it's not possible. He's also accountable. You understand? So there's no way whatever they are doing to come out and defend and debunk and do whatever without coming out with the statement, coming out with the evidence, with the money spent, with what they did, cannot answer any question to the public. It doesn't make any sense. So everybody is so agitated and upset because it is too clear that something is not right. You understand? And I will just what I'm going to advise this great platform is that let us be focused. Let's have people on the side working on whatever they are putting together to be able to prove to the entire world that this actually happened, which is what some people are doing already. So why we will focus on the way forward. What is the next step? How can we take this thing to the next level to be able to move forward and be able to get justice for Ilerioluwa? That is what I would advise. And I want to thank everybody, everybody on this platform. You see, it takes, no matter how you cover gold, it will always shine no matter what. And that's what this platform has done. This platform has stand so tall and I stand tall in the middle, in the midst of
Ìyá ìyá no network.
G-Babe Nìyẹn, ẹni tó ń jẹ́ G-Babe, G-Babe.
Ìyá
Lọ́dà bíi ìtàn fọwọ́ nù lára ẹ̀.
Ẹni ìtorí ẹ̀ náà ṣe lè claim fọ́tò wọn. Ìtorí ẹ̀ wọ́n mọ̀ pé àwọn ugly náà ṣe lè gbójú síta in the first place. Ìyábọ̀ nìyẹn, Ìyábọ̀.
Irú àwọn eléyìí wọ́n á ní inú mi ò da, ta ló máa rójú irú àwọn eléyìí tó máa nígbà tí èèyàn bá ti rójú wọn, ṣé wọ́n ní sọ pé inú wọn ò gbọ́dọ̀ dá.
Ìyábọ̀ ẹ máa gbọ́ ẹ ẹ rí.
Bọ́dá Láti.
So, guys, thank you so much.
Bọ́dá Láti.
Let me.
Shaking, sorry, Mr. Sheima, break the silence. Ẹ jẹ́ n sáré sọ story ilé ayé ẹ̀ fún yín. Olóbùkún yìí wọ́n pè ó lọ bá wọn ṣawó ní party, wèrè bá jí wọn lówó. Gbogbo owó tó ṣàn party kò kó sílẹ̀.
Ẹ jẹ́ tún sọ, ẹ tún bẹ̀rẹ̀.
Fídíò ibi tí àwọn yẹn ti fídíò ibi tó ti ń ṣa owó.
Ṣé kò sí ṣé kò sí àràbù?
Kò Ọlọ́run ọba ń gbọ́, kò ń ṣàràbù.
Ṣé kò sí àràbù?
Ẹ má fọ̀, máa dárúkọ ẹni tó sọ fún yín, orúkọ ẹni tó ṣe party, orúkọ ẹni tó sọ máa dá fún yín. Fídíò ibi tí ẹ mọ̀ pé àwọn yẹn gba fídíò, inú fídíò náà ti ṣẹ̀ṣẹ̀ wá lọ ń wò ó pé ẹ wà owó tí lágbájá ṣàrè, owó tí tàmẹ̀dùn ṣàrè, ibẹ̀ làṣírí ẹ̀ ti tú pé owó tó ṣàpọ̀ kán tó kó lórí burúkú jáde bí ọmọ ọjọ́ 3. Ó lè o ò rí ṣe, o lọ ń jí owó ń party, o wá ń sọ̀rọ̀ lórí justice ọmọ ọlọ́mọ. Irú justice wo leléyìí fẹ́ jà fún? Irú justice wo leléyìí fẹ́ jà fún? Àwọn olè abiyamọ òṣì. Ìtàn ìgbésí ayé yín gbogbo ẹ̀ máa gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹni tó bá yẹ pé nǹkan ló wà mẹ́rin tó ní fọ́tò yìí, kó gbé mi lọ sí court.
Ẹ má fọ̀. Ẹ ní kú rẹ̀.
Ẹni bá wà nínú ẹ̀ kó gbé mi.
Mr. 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 Onílé, Mr. Onílé, ṣé G-Dog?
Ẹ.
Ẹ G-Dog.
Ah, ó lé ní ó lé ní
Olóhùn olóhùn kinní tó máa ń dún níbi àwọn omi ìdọ̀tí yẹn, kinní tó máa ń dún kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ níbi omi Kọ̀ọ̀kan.
Kílẹ̀ ló jí, Mr. Onílé? Kílẹ̀ ló jí?
Èmi ò gbọ́ nǹkan tẹ́ni sọ rí o. Kílẹ̀ ló máa ń ṣe gangan?
Àní wèrè lọ bá wọn ṣawó ní party, ó jí owó wọn, kò kówó lẹ̀.
Kí ló ṣe nínú justice kìíní kan?
Ọpẹ́lọpẹ́ fídíò. Ah, eléèbú ni. Òun àti ewúrẹ́ mi jọ wà papọ̀ ní ewúrẹ́ kọnfí.
Ó máa wà
Apologist bàbá ni.
Àṣé ó lè ló jà tó fi, àṣé ó lè ló jà tó fi jí, tó fi gbogbo góòdù tó wà lára yẹ, àṣé ṣe ló jalè, àṣé ṣe ló jí.
Ibo lẹ ti rí gold? Ibo lẹ ti rí gold, àǹtí Debbie?
Ẹ ó ṣà yellow àbí kò yellow?
These are not gold.
Kò ṣàṣe silver.
Ṣé ọmọ gidi máa túrú àwọn èèyàn báyìí? Ọmọ gidi ò lè túrú àwọn èèyàn báyìí jáde.
Kò ṣàṣe silver, kò ṣà white, ó ṣà yellow.
Ẹ jọ, ẹ bá mi gbọ́ kínní voice ta lélẹ̀. Ẹni bá ẹ̀yin comment section, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ voice yìí, Kẹ́ máa bá mi sọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ o. Màá bá yín ṣe fracas sẹ́ ọ fracas mo ṣe.
Wọ́n ṣe àlè wà ká má gbọ́. Mo dúpẹ́ lórí mo dúpẹ́ lọ́wọ́ àdúró tí ọkọ̀ gbogbo gbà.
Wọ́n lè kú gbogbo gbà.
Ọkọ̀ ẹgbẹ́ tó yẹ kọ́ ẹni tí a bá ti ń ṣe kàn ní kò lè bá ṣẹlẹ̀ ẹni kan yẹn dà.
Wọ́n síta lẹ́ ń gbọ́ yẹn.
Ọmọ mi bí mọ́ ojú ẹ lásán.
Ọmọ ẹ bímọ.
Àti ẹ̀ wọ́n ti gbowó ọpẹ́ ọmọ wọn.
Wọ́n ti sọ ẹ̀kọ́ rẹ̀. Mo dúpẹ́ lórí ọmọ tó bímọ yẹn náà.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní dọ́sì ti contact mi o. Àwọn ọ̀rẹ́ wọn ní kí n má dá lóhùn o, ipa wọn wà lórí show kan pó sọ pé òun kọ́ lóun wà ń bẹ̀. Wọ́n ní kí n máa gbé fọ́tò yẹn gbóná, wípé bá a ṣe ń gbé fọ́tò yẹn gbóná, ó ń kala pé òun ló wà ń bẹ̀, pé òun gangan ni. Àwọn ará Dustin, àwọn ará Dustin ní London, wọ́n ti contact mi. Wọ́n ní kí n má dá lóhùn o, òun nìyẹn o. Very ugly woman.
Ṣé fìdí pọ̀tẹ̀ ló ń gbé wọn?
Very shameless. Very ugly. Ẹ wo bóyá rí àti kí la ṣe fẹ́ mọ èjì tí ìyá ìjẹba yìí, torí wọ́n bù rẹwà.
Ṣé fìdí pọ̀tẹ̀ ló wà ní àbí outside?
Very ugly. Ó ugly bí wèrè báyìí ni. Ẹ wo ẹni, ẹ wo ẹni tó máa bọ́ sórí panelist tó máa máa búyàn. Ẹ wo ìyá wèrè tó máa bọ́ sórí panelist tó máa máa bú àwọn èèyàn. Ọ̀dọ̀ mi lòun náà ti bẹ̀rẹ̀ o. Mo ní WhatsApp number.
Àwọn èèyàn fàgbà wọn wọlẹ̀. It's terrible.
Ẹ wo ayé wọn. Wọ́n dẹ̀ lọ́mọ nílé, irú wọn lọ́mọ nílé, wọ́n ń dá ọmọ lọ́mọ láàmú lórí social network. Ọkàn yín ò ní balẹ̀.
Nǹkan tó kàn jọ ó jọ bọ̀dá láti ó jọ ọ̀bọ inú ìwé tí wọ́n fi ń kọ́ wa nígbà tá a wà ní primary.
Ọmọ gidi ò lè sí lọ́wọ́ Yorùbá ìjáde.
Ọ̀bọ yẹn ló jọ ọ̀bọ inú ìwé aláwìyé.
Uncle àti ṣó ti travel ní àbí ó sì wà ń fìdí pọ̀tẹ̀?
Ẹ lúkúrúkú bàtà Ọ̀nà jẹ́ olúkúrúkú bàtà ṣe ẹ gbọ́.
London ló wà, London ló wà.
Torí mo rí wọn bọ́ yẹn ganu sábẹ́ tent yẹn ni.
Ọmọ Dustin ní Dustin ní London ló ń gbé.
Oh, okay. Mo rò pé fìdí
Pé wọ́n lọ wọn ọ̀rọ̀ ọmọ mú wọ̀ lóyìnbó.
Abẹ́rú àwọn eléyìí abẹ́rú wọn yóò kò lè bọ́ sí abẹ́rú àwọn eléyìí ò lè
Gbogbo ọmọ tó bí ní Nàìjíríà lọ wà. Wọ́n lọ ṣèkó ọmọ ọmọ wọn ní Nàìjíríà níbi tí wọ́n wà yìí. Wọ́n lọ ṣèkó ní fídíò tí mo gbé síta yìí. Wọ́n dìdí send mi ní fídíò yìí.
Bọ̀dá láti wọ́n ní bọ̀dá láti wọ́n ní kẹ́ má jẹ́ kó wọ́n yín kan ibi bẹ́ẹ̀ ṣe ń náwó yẹn, wọ́n ní ó lè ṣe bẹ́ẹ̀ affect yín, wọ́n ní infection eléyìí ó lè
Gbápá mi gbà yẹn. Jẹ́ gbápá mi gbà yẹn. Àwọn ugly ugly mutẹ́ẹ̀tẹ̀. Very shameful. Ẹ wo ẹ wo yá
Wọ́n wà UK, ẹ wo bó ti ṣe rí.
Ẹ ó dára ó dára. Báwo lẹ fẹ́ mọ tẹ bá tẹ bá fẹ́ guess age ẹ̀, báwo lẹ fẹ́ mọ age eléyìí?
Wọ́n wà UK, wọ́n wà okay.
Báwo lẹ fẹ́ mọ age ẹ̀?
Wọ́n á tó bíi 92. Bí bẹ́ẹ̀ mi ṣe ń wò
Ẹ wo bí Ìṣẹ́ máa jẹ́ káwọn ilé fail fake test.
92.
Wọ́n máa ba kíní òyìnbó jẹ́ ní ìgbà tí ìṣẹ́ bá ti pọ̀ jù. Ìṣẹ́ kàn máa ba gbogbo kọ̀ǹpútà jẹ́.
Abi, this is what they call fracas. Fracalize. Agbójú yín síta, àgbé gbogbo ojú yín síta. Ìwọ Akígbe márùn, fọ́tò tiẹ̀ náà wà ń bí o. Wọ́n náà sọ pé wọ́n náà kọ́ ló wà ń bẹ̀. Ẹ̀ ǹgbà tá a bá bẹ̀rẹ̀ sí gbé fọ́tò yẹn, tó bá mú fọ́tò yẹn lọ sílé babaláwo, tó mú lé oníṣègùn, tó bá yẹn tó wà ń bẹ̀, á jáde pé òun lòun wà ń bẹ̀. Àwọn òṣè ń ṣe fracas, àṣẹ ń gbójú yàn síta, ó ti yẹ nínú fracas, ìwọ ló wà ń bẹ̀. Tó bá pè wọ́n kọ́ ló wà ń bẹ̀, bọ́n ṣe gbé síta yẹn, ẹni tó ní fọ́tò gangan ti wá contact pé òun kọ́ o, òun kọ́ o, òun ò bá yín ṣe fracas o. Bẹ́ẹ̀ kí ló dé tààrẹ ẹni tó wá claim kọ́ tiẹ̀ inbox mi lórí ti G-Babe yìí náà? Kí ló dé tààrẹ ẹni wá claim ẹ̀? Ẹ̀dẹ̀ náà ìkọlẹ̀ wà ń bẹ̀. Kí ló dé tẹ̀ ń bẹ̀rù láti claim fọ́tò yín? Torí iṣẹ́ ibi tẹ̀ ń ṣe.
Uncle àti Wọ́n ní member of Soldier of Christ in C&S Church.
Bọ̀dá láti mi ò bọ̀dá láti bọ̀dá láti ẹjọ́ kí bọ̀ Bọ̀dá láti mi ò tí ì ta o, kò tí ì sọ iye owó tí mo pa lórí sticker ikùn kan fi. Ẹjọ́ bá wa ṣó ẹ̀, bóyá wọn ò mọ̀ pé wọn ò, bóyá wọn ò rí. Ẹjọ́ bá wa ṣó sticker ikùn kan fi, mo fẹ́ ta o, mo ń ṣe promo lọ́wọ́ o.
Ok, kérúbù ni.
Gbàǹjo mo gbèdé, gbàǹjo mo gbèdé.
Mo ń jọlá jàre, ẹ jẹ́ kí ẹ jọ. Mo ń jọlá Ọlọ́run ṣẹwà, ìyá mi ẹrú re. Mo ń jọlá ṣẹwà ń bẹ̀.
Olórí ẹbí yẹn tí mo bá ròde, bàbá tí a bàbá bùkátà.
Ẹ gbà yìí.
Mo kí yín, olórí ẹbí. Àìsùn àbá o ló mẹ́yẹ wa jẹ̀gbá lóko o. Olórí ẹbí, ẹyẹrẹ ẹyẹrẹ kì í jẹ̀gbá òye. Bá mi, mo kí yín jàre, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Break the silence, ọ̀gá tíátíá, love you. Ẹ ṣẹ́rí ẹni tó tiẹ̀ wà lẹ́yìn yẹn, ó jẹ́ kí ó ń dóoru pa yín. Ọkùnrin àti ẹ má jẹ́ kán dínà gift. Ẹ rí i pé wọ́n send gift láti gbà tẹ́ ti gbé wọn síbẹ̀ yẹn.
Yọ.
Wọ́n ti ń cover gift yín jàre, ẹ gbé wọn kúrò lẹ́yìn yín.
Ẹ sì jàre.
God bless you, sir.
Ẹ ṣé.
Lórúkọ Jésù, ojú òní tì yín. Break the silence ya Yomi Fábíyì ní sẹ́. Brọ́dà mi, ọwọ́ ayé òní ká yín. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Àmín.
Yes sir, mo mọ̀ pé ìgbà táwọn èèyàn sọ pé ẹ ṣe fracas, I was so first.
Ojú wà ń bẹ̀.
Lọ́jọ́ kan mo ń béèrè pé ṣé ọkùnrin àti dẹ̀ ń ṣe fracas ṣá, because the way táwọn èèyàn fi embarrass tó ń sọ̀rọ̀ sí yín sí tó bá dórí bí ẹ ní pé k'anybody má sọ̀rọ̀, ẹ máa sọ fún everybody, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, bàbá ẹ má fi, but mo rí action in action olórí ẹbí lẹ́ni. Yes, àgbòsà fún yín, 300 gbòsà. Ọwọ́ gbòjẹ́ ìsí kámẹ́rà mi, ọwọ́ mi lókè fọ́gà tíá.
Ẹ ṣé mà.
Gbà mí, ó yá, ọwọ́ mi lókè rè fọ́gà tíá, ó yá.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mà.
Ìgbà rẹ Ó yá, mo tún fẹsẹ̀ kú, ó yá nà gbà. Yes sir, lórúkọ Jésù, ojú òní tí ìfábọ́dì màmí, mo kí yín. Ẹ̀mí wà lóńdó, mo wá ṣe birthday màmá mi ní 80th. Ẹ̀yin náà dàgbà, ẹ̀ darúgbó.
Àmín o.
Ẹ̀ pẹ́ ní ayé lórúkọ Jésù.
Happy birthday to mama o.
Ẹ̀ ní mọ̀ bànújẹ́ o. Mo kàn ní kí n kí everybody ní.
Happy birthday to mama o.
God bless you.
Ọ̀yà onílé ẹ̀yìn.
Onílé, wọn lè ọ̀kan ní account yín àti Aunty Debbie, ẹ check please.
Now onílé.
Ah, yeah, thank you. Ẹ jọ̀ọ́, kẹ́ni yẹn bá mi resend, mi ò rí message yẹn. Thank you so much, sir.
Okay.
Yeah, give away, sir.
Okay.
Ṣé ká follow nǹkan tẹ Èèyàn méjì máa kúrò nínú ibẹ̀ yẹn, èèyàn méjì nìkan ló máa kúrò nínú ibẹ̀.
Sally, ẹ jọ̀ọ́, ta lẹ́ni yẹn?
Mi fẹ́ dá jẹ́ sáré pè ẹ́.
Ẹ ó yá, Indicate ẹ. Ẹ indicate. Okay, sir.
Sáré ọ, sáré pè mí sí ibi ọ̀rọ̀, sáré pè mí.
Okay, sir. Ẹ jọ̀ọ́, ẹni tó náà need account number mi, kó jọ kó bá mi resend message kí n lè rí.
Sally X, ẹ jọ̀ọ́, ta lẹ́ni yẹn? So that I can DM the person.
Okay, Joseph Frame. All right. Thank you so much.
Frame, Joseph Frame, yeah.
Thank you. God bless you.
Olurebi, do you need someone to drop? Do you need space?
Debbie T, wọ́n ní kẹ́yìn náà send you.
Yeah, I máa need the space.
Okay, you can. If you need space, you can drop me. That's fine.
All right.
I'll be at the comment here.
Ohun tí ò yá àwọn bíi ni pé àwa táwọn bíi àti tó ṣe justice yẹn tàwa get ẹ̀. Irú wa ń wù tàwa get ẹ̀. Irú wa ń wù wọ́n wá kúrò. Àwọn ẹ̀rọ ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ò fẹ́ kí wọ́n ṣe justice. Ọlọ́pàá ò fẹ́ kọ́ rí justice. Àdàbà máa alájúlẹ̀ wúrọ̀ àwọn ọlọ́pàá yẹn ní báyìí. Nàìjíríà ò ní. Ẹ̀yin lẹ ń fi gbogbo ayé lẹ̀ fún gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yẹn. Wọ́n á gba justice, àwọn afọmíṣàn wọn lọ́wọ́. Kí ló kàn wá pẹ̀lú bóyá anybody tó bá lọ́wọ́ ń bẹ̀, èyí tí ìyá Mohbad yẹn ń tanra ẹ̀ yẹn tó ń protect, ó ń tanra ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Don't be surprised that the video in question was recorded by somebody in that house with Adura and the likes participating. Ẹ máa rí náà wò, ẹ jẹ́ kó fídíò yẹn padà jáde. Don't be surprised tó jí yẹn gan lọ sáàbù sí lọ ṣí ẹ̀sìn gbogbo wọn lọ́wọ́. Ẹ bá wò wọ́n bọ̀ tí tó ń protect irọ́ tó ń tọra wọn pẹ̀lú gbóná dandan tó ṣe pẹ̀lú orúkọ mi yẹn, they will all see it. A máa fàájà ni. Olórí ẹbí àgbọ̀, olórí ẹbí o.
Ta ló fẹ́ sọ̀rọ̀? Mama T. Ẹ ó dà pé wọ́n wà lórí call pẹ̀lú onílé.
Wọ́n wá ń parọ́ fáwa, wọ́n máa pa àdúrà, wọ́n máa ṣe àwa jọ́ dẹ̀. Wọ́n fẹ́ pa àdúrà, wọ́n fẹ́ pa èpè, wọ́n fẹ́ ṣe kinní kan, máa tọ́ra yín.
Ẹpọn àdúrà tó ṣàwà lọ́wọ́ yín yẹn, ẹ má filẹ̀ anytime soon. Ẹ mọ̀ pé ẹ máa lẹ̀ mọ́ tí yín á di méjì ni. Ẹ kó dání dáadáa, kẹ́ mú dání, kẹ́ má filẹ̀.
Ẹ wá kẹ́pọ̀n kẹ́pọ̀n, mi ò fẹ́, mi ò ń kẹ́pọ̀n kẹ́pọ̀n wọ́n pọ̀n tèmi. Máa kọ̀ bá wọn sóbì kan ni, máa bá wọn só mọ́bì kan, màá máa fọ̀, màá só pa, màá di NDM tá à ń bá lọ yìí. Wọ́n máa wá bóbó àwa.
Kid Boss, ṣó gbọ́ nǹkan tí àwọn people yẹn sọ mí dà? Wọ́n wá jẹ́ kí alágbára mi fẹ́ dọ̀lẹ níbi tí mo pọ́n wọn lé tó.
No.
Gbọ́ nǹkan tí mọ́mì Mọ́jọ́lá yìí sọ.
Ah, no.
Wọ́n ní wọ́n máa ń sọ pé àwọn máa ń sọ pé, "Ah, irú eléyìí sẹ́mi eléyìí gbé nǹkan kan pé eléyìí ò ṣe fracas rè." Máa wo nǹkan tó sọ mí dà láàrin wọn, torí pé mò ń ní sùúrù.
Sùúrù.
Mo ń wò pé jẹ́ ẹ lo àná nítorí mo rántí ijọ́ tí mo kọ́ wá sí TikTok, tí kan nú àwọn ọmọ ewé tó wá mi, tó bá mi ní TikTok, ló ní ah, ó make comment lọ́jọ́ yẹn, ó ní, "Latisne, don't bring fracas to TikTok." Ó comment, ó bú mi jọ yẹn, ó ní, "Latisne, don't bring fracas to TikTok, we don't want you here." Òun ló jẹ́ kí n máa ṣe ọmọ jẹ́jẹ́, ló jẹ́ kí èmi náà wá wò pé má jẹ́ ń gbé fracas wá TikTok, má jẹ́ ń gbé fracas wá TikTok, má jẹ́ ń gbé fracas wá TikTok. Ló náà ṣe fẹ́ sọ mí dọ̀dẹ̀. Wọ́n wá fẹ́ mú ọmọ rí odó Kọ́ fi dé ìyá ẹ̀.
Can you imagine?
Àwọn ọmọọṣẹ́ mi fẹ́ dọ̀gà mọ́ mi lọ́wọ́.
Kò ṣeé ṣe, yóò ṣeé ṣe.
Mo ti ń sọ̀rọ̀ kẹ́ tó máa sọ̀rọ̀, mo ti ń bọ́ kẹ́ tó máa bọ́.
Àbí?
Ikú òjijì máa pa yín dànù ni. Mo ti ń sọ̀rọ̀ kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ wọ wèrè ni. Èmi lẹ́yìn wá wà nú ẹni tó lè sọ pé kémi má jáde mọ́. Èmi rò pé tiẹ̀ náà ṣìírí mi tẹ́ fẹ́ fi báyé platform yìí jẹ́ ni. Ẹ tí ì rí platform yìí báyé jẹ́ láti jọjọ́ yìí. Ikú òjijì pa yín dànù, ikú pa yín. Ẹ rí pé ẹ lójú tì, ẹ rí pé ẹ lójú tí ó yẹ kó kẹ́ fọ́ bojú. Bẹ́ẹ̀ ṣe fẹ́ báyé platform yìí jẹ́ láti jọjọ́ yìí, gbogbo wàhálà yín já sásán, gbogbo wàhálà yín wọ mi. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé platform yìí ṣubú láti ọjọ́ yìí, ẹ rí gbé ṣubú ni. Ọlọ́run ló dá sílẹ̀ yìí kọ́. Ẹ lè rí gbé ṣubú láyé láyé. Eléyìí ṣubú tì because mi ò, àwọn tó ń wò mí ò ṣẹ̀ ń wò mí. Àwọn fans ti tilẹ̀ tilẹ̀ tipẹ́tipẹ́ tó ti mọ̀ mí ní 10 years, tó ti mọ̀ mí ní 11 years, àwọn náà kún bì báyìí. Mi ò ṣe create fans. Hello.
Wọ́n ní Kọfí ní tó bá bí bọ̀dà Láti dáa kó fèsì òun. Kí wàá ní bọ̀dà Láti ti ń ṣe látijọ́ yìí?
Mo dẹ̀ ń bá yín ṣeré, mo dẹ̀ ń bá yín mu léré, mo dẹ̀ ń wò pé ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣọmọlúàbí, ká ṣọmọlúàbí.
Láti ṣe ogun ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ o, ogun abẹ́lé ni.
Ogun ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀.
Ogun ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, téèyàn bá ti lé ewúrẹ́, téèyàn lè kan ògiri, ó máa kọjú sí èèyàn. Ẹ ti kọjú sí wọn nìyẹn. Wọ́n sì ń bọ̀ wá fẹnu wọn gbolẹ̀. Tí ó ti yé yín, ẹ má give down.
Ẹ ṣe jàre.
Ṣé ti gbọ́? Kò sí wàhálà, brother mi.
Ẹ ṣe sà.
Ẹ fire on.
Ẹ ṣe sà. Ẹ ṣe sà.
Ẹ fire on.
Thank you, sir.
Àti ẹ̀ tí gbélé wúrẹ́ lé nìkan. Ẹ mọ̀ pé ní
Ẹ bí o fẹ́ play fún yín, ó ní wọ́n fẹ́ play fún yín ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Mo On behalf of Olórí Ẹbí family and Mummy Adesida, I have 500,000 to give away today. Lónìí tí máa pé ní 50 50,000, èèyàn 10 péré mo need.
Olórí ẹbí ò ṣé kí n play ẹ̀?
Ẹ play, ṣe ẹ play nǹkan, ẹ play nǹkan tẹ fẹ́ play, mo ń bọ̀.
Alright. Kẹ́ máa wo ìgbà yẹn ni o. Ẹ mọ̀ pé bí ẹ máa gbọ́ o, tí Mr. Famuyiwa yẹn tó ní èmi fún àwọn ní wrong address. Mo ń bọ̀, máa play sí o. If Mohbad was taking the camera now, can you see the camera?
Very clear, very clear.
This is Mohbad's house there. And then there are bushes in front of his house. So there is no camera opposite or facing his house. But there is no way anybody is coming from here. Are you what I'm saying? If you are coming, this camera will capture the nurse or whoever is coming. There's no other way they can come in. So now I'm looking at the other houses on the balconies. I cannot find any CCTV. But my only concern is this. Are you with me? My only concern is this.
Go ahead and talk. We are hearing you clearly.
Is that number one, if Mohbad was taken from this house, we're going to move now to Kuramed so that everybody can see the true picture. And the police were able to come in and ask that if you invited the nurse and she told you, "I am unavailable, I am outside Nigeria," the basis for calling the nurse was because Mohbad was in excruciating pain. That means he needs urgent medical attention, if I am not mistaken. Now, you now think waiting for a nurse outside Nigeria is the best way to preserve his life that we eventually lost.
Can you imagine?
Ọmọ ọlọ́mọ, ṣé ń gbọ́rọ̀ mi?
And the reason why they were taking this decision, in my own opinion, on behalf of Mohbad was because Mohbad was already immobile. He has already lost consciousness, even if he's not dead. Because there is no way he would need that urgent medical attention. Are you with me? And the nurse says, "I am not around. I am outside Nigeria." And Mohbad, who is in serious pain, if he is conscious and upright, will not take a bold step and walk to Kuramed himself. Do you understand now? So when I
Now that is that one o. Ẹ rí i pé mo lọ sí àdúgbò Mohbad. At that time I was doing like exposing the police and what they ought to do, and eventually mo ṣe kí ni, mo sọ pé this particular camera is very close to Mohbad's house. Everybody lórí láyé ìgbà yẹn o. Now ẹgbẹ́ ilé náà.
Sorry to bother you. My name is Yomi Fabiyi. I'm an actor. Hello. Hello, good afternoon, sir. So, sorry to bother you. My name is Yomi Fabiyi. I'm an actor.
Yes, can I help you?
Yeah, I need an audience. I don't know if you can see me so that you know who you're speaking with. Can I go in front of your camera to see? I'm not asking for money. I just want to make an inquiry, sir. Something beneficial. Hello, sir.
Yeah, hello?
I just need an audience, sir.
For what? You can just give me an idea.
All right, sir. Like I said, my name is Yomi Fabiyi. I'm an actor. I'm a human rights activist and looking into the whole matter of a colleague and friend Mohbad, who is your neighbor here.